Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Èmi ò yìn ọ́ bàbá, bàbá dọ́pẹ́ mi báwo wà láàyè. Bàbá dọ́pẹ́ mi báwo wà láàyè o, torí òkú mi kò lè yìn ọ́. Òkú mi kò lè yìn ọ́ bàbá. Òpó tó so ayé mi ró, òpó tí ó jẹ́ jábọ́, òpó tó so ayé mi ró látọdún yìí wá, òpó tí ó jẹ́ jábọ́. Igi lẹ́yìn ọgbà mi, ẹ má ṣe o bàbá. Igi lẹ́yìn ọgbà mi, ẹ má ṣe o bàbá. Ẹ ṣé àyè ọpẹ́ yọ. Ẹ ṣé àyè ọpẹ́ tí yọ. Ẹ ṣé àyè ọpẹ́ yọ. Ẹ ṣé o àyè ọpẹ́ padà yọ. Èló ni mo san fọ́ba ògo? Èló ni Jésù mi gbà? Èló ni mo san fọ́ba ògo? Fúnre rẹ̀ lórí mi. Kì í ṣe mi mọ̀ ọ́ ṣe, kì í ṣe agbára mi, kì í ṣe títóbi mi lẹ fi dá mi sí o bàbá. Àwọn tí ò tó mi wọ́n ti jáde láyé. Àwọn tí ò tó mi wọ́n ò sí lórí pẹ̀lú. Kì í ṣe títóbi mi lẹ fi dá mi sí o bàbá. Ọlọ́run, kì í ṣe mi mọ̀ ọ́ ṣe, kì í ṣe agbára mi, kì í ṣe títóbi mi lẹ fi dá mi sí o bàbá. Bó jẹ́ ènìyàn ló dúró ni wọ́n ti máa sọ̀rọ̀. Bó jẹ́ ènìyàn ló dúró ni wọ́n ti sá lọ. Bó jẹ́ ènìyàn ló dúró ni wọ́n ti máa sìrègùn. Onídúró mi ẹ ṣé o. Bó jẹ́ ènìyàn ló dúró ni wọ́n ti máa sọ̀rọ̀. Bó jẹ́ ènìyàn ló dúró ni wọ́n ti sá lọ. Bó jẹ́ ènìyàn ló dúró ni wọ́n ti máa sìrègùn. Onídúró mi ẹ ṣé o. Irú ìrírí tí mo rí làwọn kan rí. Ṣùgbọ́n àánú tí wọ́n rí gbà wọn kò rí gbà. Ibi tí mo gbà kọjá, àwọn kan gbàgbé sọdá. Oúnjẹ tó máa ra mi dán, àwọn kan jẹ tẹ̀mí bọ́. Gbogbo tó jẹ́ bàbàrà fún wọn, Ọlọ́run fi ṣàràfẹ́ mi. Torí mo rà gbà mí. Irú ìrírí o tí mo rí làwọn kan rí. Ṣùgbọ́n àánú tí mo rí gbà wọn kò rí gbà. Ibi tí yẹn gbà kọjá, àwọn kan ti gbàgbé sọdá. Oúnjẹ tó máa ra mi dán, àwọn kan jẹ tẹ̀mí bọ́. Ògbògbò tó jẹ́ bàbàrà fún wọn, Ọlọ́run fi ṣàlàfẹ́ mi. Torí ẹ̀rọ àánú gbà mí. Ògbógo fọ́lẹ̀ mi. Ògbógo fọ́lẹ̀ mi. Lèmi aláìlẹ́nìyàn rárá. Ó lè padà wá gbógo fọ́lẹ̀ mi. Ó ṣé Jésù tó fìfẹ́ ládàá mi sí. Ọ̀pọ̀lọpọ̀ ló ti kú tí wọ́n ti fi lẹ́bọ̀rà. Ọ̀pọ̀ ní aládùn rẹ̀ tó fìfẹ́ ládàá mi sí. Ògo ìyọ́lá ló yẹ ọ̀rọ̀. Èmi ò gbé ọ̀gá. Ọlọ́run alágbára láàrin ọ̀pọ̀ ènìyàn. Èmi ò Mo sọ fọ́ba ògo? Èló ni Jésù mi gbà? Èló ni mo sọ fọ́ba ògo? Fóore rẹ̀ lórí mi. Èmi erùpẹ̀ lásán tó ṣe lé nínú. Erùpẹ̀ ilẹ̀ lásán tó ṣe lóko. Mi ò jọra mi lójú, mo fọpẹ́ fún ọ. Èmi náà rèé Olúwa. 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 Èmi erùpẹ̀ lásán tó ṣe lé nínú. Erùpẹ̀ ilẹ̀ lásán tó ṣe lóko. Mi ò jọra mi lójú, mo fọpẹ́ fún ọ. Èmi náà rèé Olúwa. Èmi lẹni táyé ti rò wípé kò lè dá kan ṣe. Ṣùgbọ́n mo rí àánú rẹ̀ gbà, Olúwa. Mo dúpẹ́ pé mo rí àánú gbà. Mo dúpẹ́ pé mo rí àánú gbà. Torí kì í ṣe gbogbo ènìyàn ló rí àánú gbà. Ọ̀pọ̀ ẹgbẹ́ mi ti kú. Ọ̀pọ̀ ẹgbẹ́ mi ti lọ. Ọ̀pọ̀ ló wà lẹ́wọ̀n. Ọ̀pọ̀ ló ṣe bàbàrà kiri. Bí mi ò bá lè dúpẹ́, àjẹpẹ́ mi ò. Ọlọ́run tó tóbi, Ọlọ́run bàbá àgbà, Ọlọ́run tó tóbi, Ọlọ́run bàbá àgbà. Torí pé ayé ò bá ó fọwọ́ ṣe pé ọ̀run ò bá ó fàyè ṣàpótí tìṣẹ́. Ọlọ́run tó tóbi, Ọlọ́run bàbá àgbà. Now we want to give God praise. We just want to thank God on behalf of our sister, our mother, our auntie, our everything, because it is just the grace of God and it is just by the mercy of God. So wherever you're watching from, join us and let's praise God together this morning. Hey, Father, we give you praise. We thank you, Jesus. Be thou exalted in Jesus' name. Hey, come on, come on, move your body, shake your body, shake your body. Ó ṣe mí dàbí òkú, ó pín mi ní ìpín tí mo jọ tó kejì. Nínú lálẹ́ òun, èkéde àgbéraṣọ̀dá látọ̀run. Àdágbẹ̀yìn mi ó wá fi mí jọba ohun gbogbo tó ti kọjá. Ó dá mi oṣù mi nínú èmi ni bẹ́ẹ̀ ni ọ̀ṣun lọ́dún máa rò. Àbúrò mi àyànmọ́ ògo ogún mi ni. Ìjà ìbí ló fi ṣòro ṣe mi, àkọ́rí rẹ̀ ní ojú ògo rẹ̀ ní. Mo ní mi iye mi ẹni orí mi torí kankan. Èèyàn mi ti rí orí kankan. Èèyàn mi ti rí orí kankan. Èèyàn mi ti rí orí kankan. Come on, come on. Ó ṣe mí dàbí èmi, ó tún mi ní ìlú tí ọjọ́ tó kejì. Bí ìlànà ìyá ìyá ṣọ̀dá látọ̀run. Àdágbẹ̀yìn mi ó wá fi mí jọba ohun gbogbo tó ti kọjá. Ó dá mi sí mi nínú èmi ní bẹ́ẹ̀ ni ìṣòro kan wà. Àbí owó mi làbí àyàbá òwò ogún mi ni. Ẹ̀dá ìbí ló fi ṣòro ṣẹlẹ̀.
She's having fun now. Just go like, just go like. I feel the drink. Ah, no, like.
Mo ṣe Ọlọ́run. Tó bá rí bẹ́ẹ̀, ìjú ọpẹ́ rẹ̀ sọ́sọ́sọ́, ìjú ọpẹ́ mi rẹ̀. Ìjọ ọpẹ́ rẹ̀ sọ́sọ́sọ́, ìjọ ọpẹ́ mi rẹ̀. Ìjọ ọpẹ́ rẹ̀ sọ́sọ́sọ́, ìjọ ọpẹ́ mi rẹ̀. Gbogbo ara mi o, máa fi Jésù wá. Gbogbo ara mi o, máa fi Jésù. Ó yá sọ pé oṣù mi máa lọ. Èmi á polongo rẹ̀. Ọba tó ṣe mí láàánú.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.